Ah, tó ti ṣẹlẹ̀ sí mi pọ̀ sà. Mo ti mu sniper, but people rescue me.
Ẹ mu sniper?
Yes.
Kí ló dé?
Ah, because I'm tired of life. I'm tired. Even first of this January, mo lọ kí n lọ bẹ́ sódò. Mo hustle ni sà. Kò sí hustle tí mi ò tí hustle láyè. Mo ti hustle gan because ọmọ àtẹ̀rẹ̀fọ́, ọmọ àtàpátá dìde ni mí.
Ọmọ olúwo ni?
Ọmọ Ọ̀yọ́ State, Ògbómọ̀ṣọ́ ni mí sà.
Ẹlẹ́tì ọ̀sùn bòde ẹ ṣé Nàìjíríà bí abẹ tẹ lọ káàkiri?
Baba, as earlier 90s, mo ti hustle, mo ti lọ Libya, mo ti ṣiṣẹ́ farm work làwájò, mo tún ti ṣiṣẹ́ mo ti ṣiṣẹ́ farm work mọ́sára, mo tún ti ṣiṣẹ́ làwájò car wash, mo tún ti bá Àràbù tajà ní shop. Mo ti hustle gan ní Libya. Then mo tún ti lọ Ivory Coast náà tí mo ti lọ ṣe stowaway. Mo ti ṣe ọ̀kadà rí, mo ti gun ọ̀kadà rí, mo ti ṣe conductor tí mo fi ń sanwó school mi nígbà yẹn. Ọjọ́ ti pẹ́, mo ti hustle, kò sí hustle tí mi ò tí hustle rí.
So àwọn owó tẹ wá rí níbi ní Libya ní gbogbo ẹ̀ ṣé òun náà lẹ kó wálé táwọn?
Owó tí mo rí Owó tí mo rí ní Libya ni mo kó wálé, tí mo rò pé àkẹ́mi náà fi bẹ̀rẹ̀ níbì kan. Mo ṣáà bẹ̀rẹ̀ ńgbà yẹn, ọpẹ́ ní fọ́lọ́run, kò pọ̀ jù náà, but from there mo ṣáà rí pé mò ń ra ọ̀kadà fáwọn èèyàn. Àti ibẹ̀ ó di pé mo bẹ̀rẹ̀ sí ra mọ́tò. Mọ́tò tí mo ti fi ọwọ́ ara mi rà níwájú làtọ́lọ́run, 18 ni tí mo ti fọwọ́ ara mi rà.
18 vehicles.
Yes, tí mo ń gbé fáwọn èèyàn ní hire purchase, hire purchase, but òní mi ò lẹ́yọ̀ kan àtijẹ àti mú gan, ọpẹ́ ní fọ́lọ́run.
So òun ló wá mú yín tẹ fẹ́ para yín gbà àbí?
Because I'm tired. I was like, my àwọn ọmọ mi wà láyé, wọ́n ń suffer. Ìrònú yẹn ó ti affect mi. Ó.
Nǹkan ń bẹ o, mẹ́wàá ń ṣẹlẹ̀ nílé dúníyàn. Arákùnrin tí ẹ̀ ń wò yìí, onílé ọlọ́nà ni o, àti pé ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni. Ṣé Yorùbá náà ló sọ pé iṣẹ́ ni èèyàn máa ń ṣe kó lè jàre òṣì, òwò lèèyàn gbọ́dọ̀ ṣe kó lè jàre ìṣẹ́. Lóòótọ́ ni ó ṣiṣẹ́ o, tó gbìyànjú ajé pẹ̀lú, ó ṣe ní Nàìjíríà níbí kó tó tún gba ìlú òyìnbó lọ. Ṣùgbọ́n lójijì ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí o. Àwọn jàǹdùkú alọ́kólóhunkígbe ni wọ́n kọlù ú, wọ́n kó o lówó, wọ́n gbé e ní mọ́tò, bẹ́ẹ̀ náà tún kó gbogbo dúkìá àti àwọn tó fi kùtùkùtù ọjọ́ ayé ìṣẹ̀lọ pátápátá. Níbẹ̀ gan ni ọmọ Ògbómọ̀ṣọ́ ajílété ti rò ó pin o, ó fẹ́ para ẹ̀ ní gọmọlẹ́gan ló kọ́ fẹ́ gbé jẹ o. Ṣùgbọ́n tí àlèmọ́ kò wá nínú bá tún bí lẹ́ẹ̀kan sí i, ló bá gba odò ńlá kan lọ o. Ó lóun fẹ́ lọ yọjú ara òun níbẹ̀ pátápátá, òun fẹ́ pa ara òun dànù torí òun kò lè máa gbé ayé yìí bí ẹni tí ó kàn wà nínú ẹ̀ lásán. Kí ló wá fà á tí ọ̀rọ̀ ẹ̀ fi rí báyìí? Ọkùnrin sọ pé àwọn tó jà òun lólè yìí tí wọ́n sọ òun di ẹdun arinlẹ̀, ó lóun ti mọ ẹjọ́ wọn lọ sùn ọlọ́pàá o, òun fẹ́ jọ wọn sùn àwọn agbófinró. Tí ìwádìí sì ń tọ́ka lóríṣiríṣi pẹ̀lú ẹ̀rí tó dájú tí wọ́n fi lè gbá àwọn mú síkún. Ṣùgbọ́n tí iléeṣẹ́ ọlọ́pàá kò ta kútù o láti gba mọ́tò òun padà, láti gba dúkìá òun padà, tí òun sì di àtọ̀rọ̀jẹ yányán. Ó ní ìyẹn gan ló mú òun rò pin o, tí òun fẹ́ fi gba ẹ̀mí ara òun. Ǹjẹ́ kí ni ọkùnrin yìí ń fẹ́ gan o? Èyí gan náà ni ohun tó fi ń ké sí ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá pátápátá àti àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, èèyàn ọmọ Nàìjíríà nílé lóko àti lẹ́yìn odi. Ọ̀rọ̀ rèé o látẹnu ẹni tí ó lọ̀rọ̀ gan pé kí wọ́n wá gbà wọn o lọ́wọ́ àwọn èèyàn tó ṣe òun níjàmbá yìí tí wọ́n rìn nínú ayé, ṣùgbọ́n tí òun wà nínú ìbànújẹ́ ńlá.
Orúkọ yín sà?
Mohammed Abdullahi lórúkọ mi.
Ọmọ ọdún mélòó?
I should be 43 by April this year.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an?
Àwọn olè ló wá rob mi sà, àwọn ọlọ́ṣà. So ìgbà tó dẹ̀ wá, gbogbo ohun tí mo ti ṣiṣẹ́ fún for 24 years, gbogbo ẹ̀ náà palẹ̀ mọ́. Even mọ́tò mi, then international passport, valid visa wà lórí ẹ̀ tó yẹ kí n fi travel ní January. Then owó tí mo ní lọ́wọ́, cash, some dollars, then my accounts, then my shoe, bag, watch, gold, everything, gbogbo ní mo ní àti ṣiṣẹ́ fún for 25 years, gbogbo ẹ̀ náà palẹ̀ mọ́. Wọ́n já mi sí kolobo ni.
Wọ́n á ka yín mọ́lé ni àbá àwọn ṣe ráyè báwo lè jẹ́ gan?
Wọ́n wá ká mi mọ́lé ni. Mo wà ní ojú oorun lóòjọ́ yẹn gan nígbà tí.
Kí ni date ìjọ́ náà?
The date was 25 December 2022.
Ok.
Yes sir.
Ó ti lé lọ́dún kan.
Ó ti lé lọ́dún kan sir.
So, ẹ̀yin ilé yín nìkan náà já lólè níjọ́ yẹn ni?
Kì í ṣe ilé mi nìkan. Ibi tí mò ń gbé, mini estate ni, we are 20 units.
Nínú ibẹ̀?
Nínú ibẹ̀.
Ládùúgbò wo?
Ní Àwòyàyà area ló ti ṣẹlẹ̀ sir.
Létí ọ̀sà àbí lọ́nà àbí ní Lẹ́kì?
Bẹ́ẹ̀. No, Ìbẹ̀jù.
Àbí Ìbẹ̀jú Lẹ́kì.
Bẹ́ẹ̀ ni sir.
Nígbà tó ṣẹlẹ̀ níjọ́ ìgbà tó ṣẹlẹ̀ yẹn, tálẹ̀ jẹ́ tẹ́ fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí?
Bó ṣe ṣẹlẹ̀ táwọn ọmọ olè yẹn ń wọlé gbàrà, lẹ́ni tó wà lókè lórí upstairs rí àwọn ọmọ yẹn, ló pe ẹni tó nílé, lónílé pọ̀ ọlọ́pàá. Ìgbà tí àwọn ọlọ́pàá ò fi dé, àwọn people yẹn ti lọ.
Àwọn people yẹn wá ní around 1 o'clock, wọ́n dẹ̀ kúrò ní tó 3. Wọ́n lọ tán, kò pẹ́, kò tó 20 minutes làwọn ọlọ́pàá dé. But kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí rob even the first apartment náà ti pa àwọn ọlọ́pàá lóòjọ́ yẹn. But kó tó di pé àwọn ọlọ́pàá dé, wọ́n ti lọ. Ìgbà tó dẹ̀ di ìjọ́ kejì láàárọ̀, a report sí police station. Bẹ́ẹ̀ mi nìkan náà rob jù nínú compound yẹn.
Ok, bí ilé mélòó wá náà wọ̀?
Ilé tán wọ̀ nínú compound yẹn á tó 11 tán wọ̀, but tí tèmi náà gba mọ́tò, the international passport.
Wọ́n gba ọkọ̀ mọ́tò yìí, wọ́n sì wá mọ́tò yẹn lọ.
Wọ́n wà lọ. Mọ́ even mọ́tò tí mò ń sọ yìí, last year mo renew ìwé mọ́tò yẹn, but mo ò change information. Information mi náà ló wà lórí autorage alert tán send sórí fóònù mi.
Nígbà tó wá rí báyẹn, ṣé ẹ lọ sí Aláùsá kẹ́ lọ report ńbẹ̀?
Mo lọ sí Aláùsá, mo lọ report. Wọ́n ní kí n get a police report, kí n dẹ̀ kọ lẹ́tà sí admin, which mo get a police report yẹn, mo dẹ̀ kọ lẹ́tà sí admin náà tí mo submit fún wọn. Even àwọn information, evidence, gbogbo ẹ̀ mo ní lọ́wọ́.
Tẹ́ ẹ fi kọ lẹ́tà sí Aláùsá?
Yes, tán dẹ̀ stamp ẹ̀ pé àwọn receive lẹ́tà yẹn.
Ó ìyẹn tó ṣù mélòó báyìí?
Ah, bí èpè July, tí mi ò bá ṣe mistake.
Ni wọ́n fún yín ní alert ẹ gbàbẹ lọ?
Yeah, tí mo lọ sí Aláùsá.
So òun tí wàá pè yín padà láti gbà yẹn?
Kó tó di pé mo lọ sí Aláùsá gan, police station tí mo report sí, ẹni tó handle case yẹn, ó ní pé òun ó send the signal, because n tí mi ò mọ̀ ń pa ẹ̀ ni pé tó bá fẹ́ renew ìwé àbí tó bá fẹ́ ṣe proof of ownership, pé mo lè mú wọn. But at the end of the day, ó gbowó, but kò ṣe nǹkan kan lórí ẹ̀.
Ìyẹn ọlọ́pàá àbí?
Ẹ̀, ọlọ́pàá yẹn kò ṣe nǹkan kan.
Station?
Àwọn márùn-ún, but àwọn míì tún lè wà níta, but àwọn márùn-ún.
Ọkùnrin? Ọkùnrin àbóbìnrin wà nù wọn ni?
Ọkùnrin ni wọ́n, ọmọ kéékèèké dẹ̀ ni wọ́n. Kó gba fóònù, bọ́n ṣe ń gba fóònù yẹn náà ń gba password, náà ń béèrè account, náà ń ṣe everything. So wọ́n lọ ń lo media page fóònù tán gbà, so wọ́n lọ ń ya fọ́tò Snapchat and Instagram.
Ẹ̀yin ní gbogbo ẹ̀ lórí fóònù yẹn?
Bẹ́ẹ̀, mo ní.
Àwọn wá continue láti máa lò ó?
Wọ́n ń lò, but àti block everything. The Uber app tó wà lórí fóònù yẹn tá a mọ̀ fi ń order Uber náà, so wọ́n lọ fi ń order Uber, so ibẹ̀ náà phone number wọn tún yọ jáde gan bẹ́ẹ̀.
So ibi tẹ́yìn lò dé, àwọn continue ń lò lọ, ń lò lọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Nígbà tó wá rí báyìí, àwọn ọlọ́pàá tí wọ́n mọ̀ sọ̀rọ̀ initially, ǹjẹ́ tiẹ̀ pa lọ pé à, èmi náà ti láwọn ẹ̀rí kan lọ́wọ́ o?
Bàbá, Àìví evidence yẹn, gbogbo ẹ̀ ni mo tender. Even èèyàn tó wà ní outside country nígbà tí incident yẹn ṣẹlẹ̀, tí ò tí tó bí jọ́ 5 tó yẹ kí n communicate pẹ̀lú onítọ̀hún, tí ò get in touch pẹ̀lú mi, tó padà get in touch pẹ̀lú nǹkan báyìí báyìí, ó lóun ti lọ track phone mi, ó send information gba ibi tí òun track phone sí, ibi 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 ni gbogbo ẹ̀ la fi hàn àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ní tracking ìlú èbó yàtọ̀ sí ti Nàìjíríà ń bí, báwọn ò ṣètà ọ̀dọ̀ àwọn, wọ́n dẹ̀ gbowó, but at the end of the day Ìgbà yẹn, owó tán gbà fún tracking nígbà yẹn, ó ń lọ bí ₦90,000 tán gbà níbẹ̀ nígbà yẹn.
Èló ni wọ́n gbà?
So ìgbà tí mo ṣe anything, a tún gbé case yẹn náà kúrò ńbẹ̀, a tún gbé lọ another police station. Another police station tá a tún gbé lọ náà, ọ̀gá yẹn náà kò tó bí 2 months, wọ́n retire ẹ̀. IPO tó connect mi mọ́ SWAC, àbí kí náà ń pè wọ́n, SWAC.
SWAT.
Yes, náà ó ṣáà mú mi ṣeré, ó mú mi ṣeré. Ńgbà tí mo bẹ̀rẹ̀ sí béèrè àwọn question kan lọ́wọ́ ẹ̀, tó ti rí i pé àmọ́ ti já sí, mo ti mọ bó ṣe ń lọ, kò ṣiṣẹ́ yẹn, kò ṣe tracking kankan tó lóun fẹ́ ṣe. Ìyẹn padà dá owó tó béèrè lọ́wọ́ mi, ₦50,000, níwájú làtọ́lọ́n. After 3 months, ó dá owó yẹn padà fún mi nígbà tó rí i pé ọ̀ká ti fẹ́ fó.
Kí ló wá dá padà fún?
Nígbà tó yẹ pé kò ṣe tracking yẹn, ó ní ó ṣà ń parọ́, ń tàn mí left and right pé election wà ń ta, àwọn ò lè ṣiṣẹ́. After election, ó tún ní mo send the signal. Mo ní à signal báyìí báyìí báyìí, ó ní kí n lọ bá, ó ní mo ní kí mo send, ó ní kí n lọ bá, mo gbé fáìlì wá, àwọn yẹn ní kí mo send the signal. Àṣà tó ń fà yẹn fà yẹn, kó tó pé èèyàn kan tó bá mi dá sí i, kó tó di pé wọ́n ṣáà tún gba fáìlì, kó tó di pé ó ṣáà ń dribble mi pé nọ́mbà ọmọ olè gan ò lọ kíní kan. Tí ò bá sí nọ́mbà ọmọ olè, ò ní nọ́mbà rẹ̀ ló fẹ́ fi ṣiṣẹ́. Àwọn nọ́mbà àwọn fóònù tán kó ló fẹ́ track tẹ́lẹ̀. So nídàá tí mo sọ yẹn fẹ́mi mọ́, which èmi tún ti gbé iṣẹ́ yẹn fún another neutral person tí ọlọ́pàá kan náà ló tún connect mi mọ́ pé kí n lọ outside that person, pé òun pity mi, gbogbo ohun tí mò ń pass through. But ìyẹn náà, at the end of the day, ìyẹn náà padà tún deliver ní outside person yẹn náà.
Ṣé private investigator yẹn, ṣé òun gbowó àbí ò gbowó?
Ó gbowó.
Èló ló gbà?
Ó kọ́kọ́ gba owó tracking 25,000, tó gbowó arrest 50,000, but after some times, ìyẹn náà ò ṣiṣẹ́ yẹn, ìyẹn náà tún padà dá 50,000 yẹn padà fún mi.
25,000 àkọ́kọ́ wá ń kọ́?
Kò dá padà, ó lóun ti fi ṣe tracking paperwork.
Níbo wá ni ọ̀rọ̀ yẹn dé dúró báyìí lénìí?
Ẹbí tọ́rọ̀ ẹgbẹ́ dúró, mo tún gbọ́rọ̀ ẹ lọ sí another police station, sir, tí mo tún meet pẹ̀lú AIG one on one, tán ní kí n kọ petition. Evidence tí mo ní lórí phone, everything, gbogbo ẹ̀ náà mo fi wọ̀n wọ́n. So ìgbà tí mo kọ petition yẹn, mo introduce, mo pẹ́, mo endorse ẹ̀, then mo gbéṣẹ́ yẹn fún another team. Another team tí wọ́n gbéṣẹ́ yẹn fún, mo ní ẹ̀ tracker náà ni ó tún ṣiṣẹ́ yẹn. Tracker yẹn, ok, ìyẹn náà iye báyìí ló ní kí n mú wá, pé tí òun bá ti parí iṣẹ́, màá balance òun. Ọ̀rọ̀ yẹn tó ń lọ bí almost 3 months, ìyẹn náà ò ṣiṣẹ́. Mò ń disturb IPO, ìyẹn náà ò ṣiṣẹ́. IPO yẹn pé tracker yẹn lójú mi pé àwọn disturb yẹn, pé owó yìí, owó mi ò rántí bó ṣe pòwó yẹn, bóyá owó eégún ni, kì í ṣe owó tó lè jẹ, pé iṣẹ́ yẹn, pé òun ti mọ̀ pé kò lè ṣe, pé òun dẹ̀ ti pé rí pé kò lè jẹ owó ẹni yìí, pé kó dáwó padà. Ìyẹn náà ṣàtún dá for the money tó gbà lọ́wọ́ mi, ìyẹn náà ṣàtún dá padà sórí ibẹ̀. Mo ṣáà wà láti ìgbà yẹn, but gbogbo àwọn tí mo bá fọ̀rọ̀ yẹn lọ, wọ́n ń sọ pé, ah, pé kinní yìí ò yẹ kó take àwọn ọlọ́pàá ní one week láti mú gbogbo àwọn boys yẹn pẹ̀lú evidence tí mo ní lọ́wọ́.
So báyìí
Láti mú sub target, from sub target láti mú target.
Ẹ̀ ní gbogbo yẹn lọ́wọ́. Ṣé ọlọ́pàá ló bá yín ṣe yẹn, àbí?
Mo náà Ẹ, àwọn ọlọ́pàá ló ṣe yẹn.
Ẹ bọ̀ wà tó wá ṣe tán.
Ọlọ́pàá ṣe ẹyọ kan, then neutral person, tracker náà tún ṣe ẹyọ kan.
Ìgbà tá a ṣe, why tí wọ́n wá execute ẹ̀, why tí wọ́n ò tẹ̀lé, why tí wọ́n ò lò?
Mi ò mọ ohun tó wá behind of the case, because most of the people tí wọ́n gbọ́ sí case máa ń sọ pé nǹkan kan ń ṣẹlẹ̀, nǹkan kan ń ṣẹlẹ̀, pé ó yá ejò lọ́wọ́ nínú case yẹn, because wọ́n ní kò yẹ kó ṣe take one week láti mú gbogbo àwọn people yẹn pẹ̀lú. But the evidence was clear.
Ìgbà tá a kó wọlé ìwájú ọlọ́pàá, kí á ló wá ń dá wọn dúró?
Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Gbogbo àwọn tí mo bá dẹ̀ ń sọ fún, ah, wọ́n ló yá àwọn ọmọ ìyá mọ́mọ́gọ́ ọlọ́pàá kan ni, àbí kí ló ń ṣẹlẹ̀, àbí ọlọ́pàá mú wọn, àbí ọlọ́pàá ń gbowó lọ́wọ́ wọn ni, àbí nǹkan kan láwọn other people ní tán sọ fún mi.
Ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ bí ọdún kan ó lé.
Yes.
Láàrin ọdún kan ó lé yẹn, kí ni nǹkan tó ti ń ṣẹlẹ̀ sí yín?
Ah, nítorí ti ṣẹlẹ̀ sí mi pọ̀ sà. Mo ti mu sniper, but people rescue me.
Ẹ mu sniper?
Yes.
Kí ló dé?
Ah, because I'm tired of life. I'm tired. Even first of this January, mo lọ kí n lọ bẹ́ sódò, people still rescue me. Ẹni tó ń try láti mú mi rìn báyìí, tó kàn fà mí sọ́dọ̀, ó rí fídíò yẹn. Mi ò ṣe mọ̀ pé ó yá àwọn tó rescue mi, mi ò mọ̀ bí ó ṣe come across that video. After 5 days ló pè mí pa, ibo mo wà, mo wà, mo ní mo wà nílé. Ló ní kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Mo ní kò sí nǹkan kan.
Ok, ibi tí ẹ ti fẹ́ bẹ́ sódò, àwọn kan Àwọn kan ti record yín.
Bẹ́ẹ̀. Àwọn kan rẹ, yes.
Wọ́n ti gbé sórí atẹ́gùn.
Yes.
So ọ̀rẹ́ yín kan wá rí, òun wá pè yín.
Ó pè mí wá, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Mo ní kò sí nǹkan kan. Ó ní, "Ah, ibo mo wà?" Mo ní mo wà nílé. Ló wá send fídíò yẹn sí mi. I was so shocked. Ló wá ní, "Ah, òun ó like òun ò rí mi ká sọ̀rọ̀." So ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ bọ̀bọ́ yẹn. Bọ̀bọ́ yẹn náà kéde pé ọpẹ́ ní fọ́lọ́run ṣá, àṣírí ò tú, because ẹni tí mo ti ra mọ́tò sí abẹ́ rẹ̀ rí ni. That was like 2012 tí mo ra Sienna mẹ́ta sí abẹ́ rẹ̀ ńgbà yẹn. So òun ló
Mọ́tò tẹ fowó ara yín rà?
Bẹ́ẹ̀ ni sà.
Iṣẹ́ ò lẹ́yìn gbà yẹn o?
Gbà yẹn náà mo hustle ni sà. Kò sí hustle tí mi ò tí hustle láyè. Mo ti hustle gan, because ọmọ àtẹ̀rẹ̀fọ́, ọmọ àtàpátá dìde ni mí.
Ọmọ ìlú wo ni?
Ọmọ Ọ̀yọ́ State, Ògbómọ̀ṣọ́ ni mí sà.
Ẹlẹ́tì ọ̀sùn bòlẹ̀, ṣé Nàìjíríà bí abẹ tẹ lọ káàkiri?
Baba, as earlier 90s mo ti hustle, mo ti lọ Libya, mo ti ṣiṣẹ́ farm work làwájò, mo tún ti ṣiṣẹ́ mo ti ṣiṣẹ́ farm work mọ́sára, mo tún ti ṣiṣẹ́ làwájò car wash, mo tún ti bá Àràbù tajà ní shop. Mo ti hustle gan ní Libya. Then mo tún ti lọ Ivory Coast náà tí mo ti lọ ṣe stowaway. Mo ti ṣe ọ̀kadà rí, mo ti gun ọ̀kadà rí, mo ti ṣe conductor tí mo fi ń sanwó school mi nígbà yẹn. Ọjọ́ ti pẹ́ mo ti hustle. Kò sí hustle tí mi ò tí hustle rí.
So àwọn owó tẹ wá rí níbi ní Libya ní gbogbo ẹ̀, ṣé òun náà lè kó wálé táwọn?
Owó tí mo rí Owó tí mo rí ní Libya ni mo kó wálé, tí mo rò pé àkẹ́mi náà fi bẹ̀rẹ̀ níbì kan. Mo ṣáà bẹ̀rẹ̀ ńgbà yẹn, ọpẹ́ ní fọ́lọ́run, kò pọ̀ jù náà, but from there mo ṣáà rí pé, ah, mò ń ra ọ̀kadà fáwọn èèyàn. Àti ibẹ̀ ó di pé, ah, mo bẹ̀rẹ̀ sí ra mọ́tò. Mọ́tò tí mo ti fi ọwọ́ ara mi rà níwájú làtọ́lọ́run, 18 ni tí mo ti fọwọ́ ara mi rà.
18 vehicles.
Yes, tí mo ń gbé fáwọn èèyàn ní hire purchase, hire purchase, but òní mi ò lẹ́yọ̀ kan, àti jẹ àti mú gan, ọpẹ́ ní fọ́lọ́run.
So òun ló wá mú yín tẹ fẹ́ para yín gbà, àbí?
Because I'm tired. I was like, my àwọn ọmọ mi wà láyé, wọ́n ń suffer. Ìrònú yẹn ó ti affect mi. Oh, I don't know.
Ọmọ mélòó lẹ ti bí?
Ọmọ méjì ni mo ní.
Ìyàwó mélòó?
Ìyàwó kan ni mo ní.
Ìyàwó àtàwọn ọmọ yẹn ń kọ́ báyìí?
Ìyàwó àtàwọn ọmọ mi, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, mo ò sí pẹ̀lú wọn, wà ń lù, because kò sí agbára yẹn.
Even school fees ọmọ mi last tenure, mo ṣẹ̀ṣẹ̀ balance ẹ̀ tán láìpẹ́ ni. Ti tenure wọ́n ti ń disturb, wọ́n ti ń pè mí gan.
Kí á lè wá ń ṣe báyìí?
Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan ni mo ti manage. So òjò tó bá ṣàyọ owó oúnjẹ. So ìgbà míì kò ẹ wò kò easy. Ìgbà míì ebi á pa mí ara mi.
Ọ̀rẹ́ yín tẹ̀yìn tẹ ti ra mọ́tò sábẹ́ ẹ̀ rí?
Yes.
Iṣẹ́ onímọ́tò ló ní, iṣẹ́ mọ́tò ló ń ṣe àbí?
Iṣẹ́ mọ́tò ló ń ṣe, union ni.
Òun ló wá ń fún yín tọ́rọ́ kọ́bọ̀ tẹ́ fi ń manage báyìí?
Bẹ́ẹ̀ni.
So kí lẹ fẹ́ káwọn ọmọ Nàìjíríà ṣe?
Ah, ìrànlọ́wọ́ ni mò ń fẹ́ táwọn ọmọ Nàìjíríà bá lè ṣe fún mi. Then number one, tí mo bá ṣe lè rí àwọn nǹkan mi tán gbà lọ, I will be happy, because àwọn tó wá jà mí lólè, mo ní fọ́tò wọn lọ́wọ́, nọ́mbà wọn náà tún leak sí mi lọ́wọ́. So mo mọ̀ pé kì í ṣe mímọ̀ ṣe mi, kì í ṣe òní náà ti ń ṣe, but Ọlọ́run fẹ́ káṣírí yìí ó tú. But tó bá yẹ pé àwọn ọlọ́pàá bá mi ṣiṣẹ́ yẹn bó ṣe yẹ kí mo ṣe, kò bá mọ̀ rí bẹ́ẹ̀. But mo wò pé nítorí mi ò léèyàn àbí mi ò ṣe ọmọ politician àbí mi ò léèyàn ṣá tó lè dúró tó lè jà fún mi ní incident ló fi ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
So tẹ bá Tẹ bá rí àwọn activist, àwọn ajàfẹ́tọ̀ọ́, ajàfúnni, lọ́ọ̀yà kan tó dúró pé kò yá ó tàbókù nìṣó.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣe é ṣetán láti?
Mo ṣe tán sà, because n tán gbà lọ́wọ́ mi kì í ṣe nǹkan kékeré. 24 years tí mo fi gádẹ̀, èèyàn kan dẹ̀ dé, ó dẹ̀ gba gbogbo ẹ̀ lọ. Ṣé ti mọ́tò ń fẹ́ sọ àbí ti passport?
Ẹ dẹ̀ ní èrí pé àwọn tó ń ṣeré, àwọn tó ń ṣeré.
Àbí ti vali visa tó wà lórí pálí mi, àbí tó owó tí mọ́tò mi original wà lọ́wọ́ mi, custom paper, original paper, everything, gbogbo ẹ̀ wà lọ́wọ́ mi sà.
Ẹ lè fi fọ́tò náà ọlọ́pàá pé ọlọ́pàá àwọn tó ń jà.
Kò sí police station tí mo dé tí mi ò mọ tender pé òun lélẹ̀, òun lélẹ̀.
Bó ṣe wá rí ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá pátá nílẹ̀ ní Nàìjíríà lé ní ọmọ Yorùbá ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹni tí ó dẹ̀ tó jẹ́ pé alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá náà, ọmọọba Múyìwá Adéjọbí, ọmọ Yorùbá làwọn náà.
Bẹ́ẹ̀ ni sà.
Iṣẹ́ ọ̀lẹ́ fẹ́ràn sáwọn méjì yìí?
Ẹ iṣẹ́ tí mo fẹ́ rán sí wọn ni pé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n ṣíjú àánú wò mí, kí wọ́n tẹ́wọ́ gbà mí, because bàbá mi, èmi, ìyá mi, ọmọ àtẹ̀rẹ̀fọ̀ dìde ni mí sà. Màmá mi ti ń lọ 90 years, bàbá mi á ti mọ wọ bí 100. Èmi náà ni Wọ́n wà láyé.
Wọ́n lè wà láyé.
Èmi náà ni mò ń gbìyànjú fún wọn, but fọ́tò màmá mi wà lọ́wọ́ mi, mo lè fi wọ̀nyí. Èmi náà ni mò ń gbìyànjú, but kò sí gbìyànjú yẹn mọ́. The other day tí mo pè wọ́n, mo bẹ̀rẹ̀ sí sunkún ni, because tó bá yẹ pé tẹ́lẹ̀, màá pè àmọ́mọ́ ṣé oúnjẹ kù ń lé, báwo lẹ ṣe ń ṣe? But ìgbà tèmi tí ó jẹ́ pé mi tí mo jẹ́ ọmọ gan, kò sí tèmi gan fẹ́ jẹ. Ìgbà mi ò yàgò 5 màá torí gàrí mo ń gbà mí, gbogbo ara mi á ti máa gbọ̀n. Aṣọ tí mo ti lé ní 8 years tí mo ti rà, àtìgbà táwọn olè ti wá jalè sà, ilẹ̀ ọba tí màá wọ̀ sùn lélẹ̀ over a year plus now, mo ṣẹ̀ṣẹ̀ wọ aṣọ yẹn. Yes.
Kẹ́ ẹ torí kẹ́kọ̀ọ́ ṣáà fi nǹkan gidi sára.
Mi ò ní parọ́ fún yín sà.
Torí bí ta ti pàdé.
Bẹ́ẹ̀ ni sà, over a year plus mo ṣẹ̀ṣẹ̀ wọ aṣọ ẹni. Ó ti pẹ́ tí mo ti rà á, kò sí nǹkan kan mo fẹ́.
Ìyàwó àtọmọ sí wọn wà lọ́dọ̀ àwọn òbí yín?
Wọ́n wà ní Wọ́n wà ní ọ̀dọ̀ àwọn òbí wọn.
Àbọ̀ wọ́n wà létí wọn?
Ìyàwó àtọmọ mi wà, but ọmọ mi ń lọ school and the other one ó ní challenges díẹ̀. So ìgbà míì tí mo bá rò, oúnjẹ tó máa ń pa mí lẹ́kún, ìrònú ni tí mo fi ń wò pé à, kí n kúkú lọ end ẹ̀, kí n sinmi, mi ò ní rántí gbogbo nǹkan báyẹn mọ́ tí mo bá ti kúrò ńbẹ̀.
Tẹ bá end ẹ̀, ta ló fẹ́ bá yín tọ́jú àwọn ọmọ àtìyàwó tẹ fẹ́ fi lẹ̀?
Ah, Ẹ Mi ò fẹ́ kí mo dìbò, mo wà láyé, ó ń bà mí lọ́kàn jẹ́, but mo máa ń wò pé mo bá ṣe kúrò ńbẹ̀, mo ti gbàgbé, mi ò ní mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀ mọ́.
Ṣẹ fẹ́ kán dọmọ ọlọ́mọ ni? Nọ́mbà yín fáwọn tó bá fẹ́ pè yín tí wọ́n ṣetán láti ràn yín lọ́wọ́.
08064313247.
Lẹ́ẹ̀kan sí.
08064313247.
Ilé iṣẹ́ ò lẹ́ni fún iléeṣẹ́ ọlọ́pàá ká fi yẹn parí ẹ̀.
Sá?
Iṣẹ́ ò lẹ́ni fún iléeṣẹ́ ọlọ́pàá ká fi yẹn parí ẹ̀.
Ah, Iṣẹ́ tí mo ní fún wọn, kí mo jọ, ó yá IG ni, kí mo jọ, kí mo ràn mí lọ́wọ́ bí tí ò lè take àwọn ọlọ́pàá ní one week tán bá fẹ́ ṣiṣẹ́ yẹn, because wọ́n ṣe ṣe tèmi tó yẹ pé yá mi ò jọmọ nobody tán mú lọ tán, wọ́n tún ṣe tẹlòmíì náà lóòjọ́ mi tí ó dẹ̀ yẹ kó take anything. Mo dẹ̀ mọ̀ pé àwọn guys yẹn, they are still robbing up till now. Wọ́n dẹ̀ wà, yes, they are still operating. So káwọn ọlọ́pàá kí wọ́n jọ, kí wọ́n ṣàánú mi, wọ́n lè bá mi trace wọn, wọ́n lè bá mi trace mọ́tò mi. Original ìwé mọ́tò ń bẹ lọ́wọ́ mi, original custom ń bẹ lọ́wọ́ mi. Àtìgbà tí wọ́n ti bí mi, mi ò ṣe nǹkan tí màá wọlé ọlọ́pàá, mi ò ra nǹkan second hand, mi ò ra nǹkan tí ò bá ní receipt kọ́. Mo mọ̀ wá ara mi, mi ò lẹ́ni tí mo lè pè gbà Nǹkan báyìí ló ṣẹlẹ̀, jọ ọmọ bọ́n police station wá gbà mí.
Iṣẹ́ tẹ̀ ń ṣe nígbà tẹ́ fi ra mọ́sù, tẹ́ fi kó àwọn kìnìún, iṣẹ́ yẹn ṣe mọ́ ni?
Iṣẹ́ tí mò ń ṣe sà, iṣẹ́ yẹn lọ fà. Mò ń ṣe real estate, but real estate tí mò ń ṣe, ó ti lé more than 2 years tí mo ti ta ilẹ̀ àbí ilé, àbí tí mo ti fi lé rent gan last by. But ǹgbà tí mo wo bí gbogbo ẹ ṣe ń lọ, mò ń ti ń ṣubú, mo ti ń dìde, but mi ò tí ì ṣubú tó level eléyìí o. Mo ti ṣe many business. Mo ń lọ ra ẹ̀wà ní Jigawa, ní Kachikwu, ní Birnin Kudu, tó yẹ pé mọ́tò ẹ̀wà ṣubú lulẹ̀, òjò dẹ̀ tún bẹ̀rẹ̀, but mo tún meet up padà life ń gbà yẹn, because mo ní another thing tí mò ń ṣe by the side tí change tún wà. But eléyìí, gbogbo ẹ̀ kò sí nǹkan kan. Eléyìí ni pé mo ti plan ẹ̀ pa, iṣẹ́ yìí ò lọ bó ṣe ń lọ bíi ti tẹ́lẹ̀ mọ́. Owó yìí mo ti gather, mo ti travel, mò ń lọ rajà. Mo dẹ̀ rí pé alákọ̀ọ́kọ́ mo lọ, ó favour mi. Mo ṣe dé, àwọn tí mo sọ fún wọn patronize mi, mo rọ́jà yẹn tẹ́lẹ̀. Kejì, ẹlẹ́ẹ̀kẹta ni mo rò pé kí n tún lọ, pé at least eléyìí tún ń lọ bó ṣe ń lọ, bó ṣe yẹ kó máa lọ, kò dàbí ilé tó yẹ pé kò dàbí ilẹ̀.
Ojoojúmọ́ náà ń ra lé, ojoojúmọ́ kọ́ ló ń ra lẹ̀.
Ṣe ojoojúmọ́. So ìyẹn favour mi. Mo gbà owó ń jáde ńbẹ̀, mò ń ra jàlábíà tí mò ń tà, pé tí mo rà last tí mo kó dé bíi 50 pieces with other some things tí mo tún rà. Kì í ṣe jàlábíà nìkan mo rí tà, mo dẹ̀ rí gain mi ńbẹ̀, inú mi dẹ̀ dùn. Mo tún ra some others, mo tún Wọ́n ti kó gbowó lọ, kò sí nǹkan kan mọ́.
Ṣùgbọ́n sì wọ́n ti kó gbowó lọ.
Mi ò ní parọ́ fún yín, kò sí nǹkan kan mọ́. Ẹ̀mí mi nìkan ló kàn wà pẹ̀lú àwọn ọmọ àtìyàwó. Ìgbà míì bí apá mi ara mi á mọ̀ gbá dàbí epo ojú fẹ́ yọ ni.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé, ẹ máa wò